A lo àkókò yẹn fún ọ̀rọ̀ Ọlọ́run, a sì lò náà fún àwọn nǹkan tí ò bá ìfẹ́ Ọlọ́run mu. Kò ní pẹ́ tá a ó fi bẹ̀rẹ̀ sí í lò fún nǹkan tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, nítorí wípé a ṣèpinnu láti fi nǹkan kan rọ́pò nǹkan tá a lé jáde kúrò nínú ayé wa. Tá a pé nǹkan tá a lé jáde kúrò nínú ayé wa, ó lè má ṣe ẹ̀mí nìkan, torí pé ẹ̀mí ni Jésù Kristi ń sọ yín báyìí, ṣùgbọ́n nǹkan tó ń sọ yẹn ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí ì ṣe ẹ̀mí náà. Ó lè jẹ́ bí àwọn ìwà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa àti àǹfààní tí ẹ fún wa láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí. Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Olúwa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ká lè mọ nǹkan tí ìrètí ìpè yín jẹ́ nínú ayé wa àti kí a lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe yìí. Òun náà ni a pè ní kún fún ọ̀rọ̀ náà. Kún fún ọ̀rọ̀ náà, òun ni wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, bí a ṣe lè ṣe àṣeyege nínú ìgbésí ayé Kìrìsìtẹ́nì àti ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. A ó rí i pé ní ìsìn, nǹkan tó ń jẹ́ pé èèyàn súnmọ́ ẹnìkan, òun ni wípé èèyàn máa ń gbọ́ látọ̀dọ̀ ẹni yẹn. Èèyàn máa ń gbọ́ látọ̀dọ̀ ẹni yẹn àti pé èèyàn sì nífẹ̀ẹ́ sí láti máa gbọ́ látọ̀dọ̀ ẹni yẹn. Nǹkan tó ń jẹ́ pé èèyàn súnmọ́ ẹni yẹn nìyẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Tá a bá ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run dáadáa, a ó rí i pé àmì wípé a súnmọ́ Ọlọ́run ni. Gbígbọ́ látọ̀dọ̀ Ọlọ́run sì lélẹ́yìí, ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá sọ báyẹn, nǹkan tá a máa ń rò òun ni wípé àyíké bóyá Ọlọ́run bá yàn sọ̀rọ̀ létí, bẹ́ẹ̀ mo ṣe ń bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ ṣe ń gbọ́ yìí, wípé nǹkan tá à ń sọ nìyẹn. Kò ń ṣe ìyẹn là ń sọ. Ìyẹn náà máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ọ̀nà tí Ọlọ́run ṣàgbékalẹ̀ rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ wa láti máa darí wa, òun náà ni nípa ẹ̀mí rẹ̀. Ẹ̀mí rẹ̀ sí lélẹ̀, ó máa ń lo ọ̀rọ̀ rẹ̀ ni. Ìdí èyí ló fi ṣe pàtàkì kí a fi ọ̀rọ̀ náà sínú ara wa. Ní inú iṣẹ́ ìyanu àkọ́kọ́ tí Jésù ṣe ní Kánà àti Gálílì, ó kọ́kọ́ sọ pé kí wọ́n ó pọn omi sínú àwọn ìkòkò yẹn. Bí ọ̀rọ̀ Ọlọ́run náà ṣe máa ń rí nìyẹn. A kọ́kọ́ ka ọ̀rọ̀ Ọlọ́run láì ṣe wípé bóyá à ń wá nǹkan kan, tàbí bóyá à ń wá nǹkan kan ìjìnlẹ̀ tàbí ìfihàn tàbí ìṣípayá kan, ká kàn ka ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tó bá yá, ẹ̀mí Ọlọ́run ló máa ń mí sí àwọn nǹkan yẹn nínú wa, débi wípé yóò wá fún wa ní ìṣípayá tó ṣe pàtàkì nípa nǹkan tá a ti kà. Ṣùgbọ́n tá a bá ka nǹkan yẹn, kò sí nǹkan tí ẹ̀mí Ọlọ́run ó mí sí nínú wa láti fún wa ní ìṣípayá. Ìdí ẹ̀ tí mo fi lo iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ ní Kánà Gálílì láti ṣe àpẹẹrẹ nìyẹn, nítorí pé kò sí nǹkan kan tí iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ lé lórí nípa sísọ tí nípa ọtí wáìnì tí àwọn ọba kọ́kọ́ pọnmi síbẹ̀. Ìdí ẹ̀ ní Jésù sọ pé ó ní ẹ kọ́kọ́ pọnmi síbẹ̀, ẹ sáà pọnmi síbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn ni agbára Ọlọ́run sọ omi yẹn di wáìnì. Bẹ́ẹ̀ náà ni tíyẹn bá ń ka Bíbélì, bí àpò yẹn bá kàn ń pọnmi síbẹ̀ ni, tíyẹn sá máa kà, ó lè má yé wa gan kásákà. A lè má ní ìṣípayá kankan tó ṣe pàtàkì káàkà, a lè má ní ìfihàn kan tó ṣe pàtàkì kásàkà. Nígbà tó bá yá ní ìṣípayá yẹn bẹ̀rẹ̀ sí wá. Ẹlòmíì a ti gbọ́ ẹlòmíì tó ń sọ wípé ìgbà tí ìṣípayá máa ń wá sí mi, ní tí ìfihàn máa ń wá sí mi nínú ọ̀rọ̀ Ọlọ́run ni pé bóyá ìgbà tí n bá ń pọn omi lọ́wọ́, mo kàn ń ronú lórí nǹkan tí mo ti kà. Ìṣípayá kan èdè wá pé ah, ìtumọ̀ nǹkan báyìí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo mọ̀ nínú Bíbélì mo ṣe mọ̀ nìyẹn. Ìgbà míì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá ń ka Bíbélì, kò ń ṣe ìgbà yẹn ni mo máa ń rí àwọn nǹkan tó yẹ pé mo mọ̀, tó yẹ bí ìṣípayá tàbí tó yẹ bí ìfihàn tàbí tó yẹ bí ìtumọ̀ tẹ̀mí Ọlọ́run fi hàn mí. Mo màá kàn kà bí èèyàn ṣe ń kàwé ni, bí ìgbà tí èèyàn bá ń kàn kàwé lásán, màá kàn kà ni. Ìgbà tó bá yá, nínú ìgbà tí èèyàn bá ń ronú lórí ẹ̀ ni ẹ̀mí Ọlọ́run ó ṣe wá, ní ó wá mí sí àwọn nǹkan yẹn, ní ó wá fi hàn yàn wípé nǹkan báyìí báyìí báyìí. Màá tún wá padà lọ síbẹ̀ pé ah, sóòótọ́ ni. Màá wá wò pé òótọ́ mà ní kíní yìí, a tún wá tọ́ka sí ibòmíì, ibòmíì tí mo ti kà, á tún wá sọ́kàn mi wípé ah, tún wò yí báyìí, tún wò yí báyìí, tún wò yí báyìí, tún wò wò papọ̀. A ó rí i pé ìgbà yẹn ni àwọn nǹkan yẹn wá wá. Ṣùgbọ́n tí mi ò bá kọ́kọ́ kà á, Ẹlòmíì wà tó jẹ́ wípé kò ń fi àkókò sílẹ̀ láti rí láti, ẹlòmíì wà tó jẹ́ pé kò kí ń fi àkókò sílẹ̀ láti ka ọ̀rọ̀ yẹn gangan, kó ka ọ̀rọ̀ yẹn dáadáa. Béèyàn ṣe máa ń ṣe àwọn ìgbésẹ̀ téèyàn máa ń gbé nìyẹn téèyàn máa fẹ́ ní òye ọ̀rọ̀ Ọlọ́run. A ó ka ọ̀rọ̀ yẹn dáadáa. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ tí Dáfídì láti ara Dáfídì ọba lẹ́ẹ̀kan sí. Ká wo inú ìwé orin Dáfídì orí 99, ìyẹn ní orí 119, ẹsẹ̀ 11, ẹsẹ̀ 11. Ó ní ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ lé àyà mi kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ. Ṣe rí báyẹn? Ẹ rí i pé ẹsẹ̀ Bíbélì yìí àṣírí ni, àṣírí àti borí àwọn ìwà tí a fẹ́ borí nínú ayé wa ni. Ó ní pé tóun bá pa ọ̀rọ̀ yẹn mọ́, kò kàn sọ pé òun kà ó, ó ní òun pa mọ́ ní ọkàn òun. Ìyẹn ni wípé ó fi síbi tí ò ti ní gbàgbé. Ṣe àmì pé nǹkan téèyàn bá fi pamọ́, nǹkan téèyàn ò fẹ́ sọnù ni. Ó fi pamọ́ ibi tó yẹ pé èèyàn kan dé lọ síbẹ̀, kó kàn dé mú, kó kàn dé lò bó bá ṣe fẹ́. Èèyàn fi nǹkan yẹn pamọ́. Ó ń sọ nípa ọwọ́ tó fi mú ọ̀rọ̀ náà. Nǹkan tí ò bá sì níye lórí, tá a bá wò, tá a bá fojú wò gẹ́gẹ́ bí nǹkan tó níye lórí, sẹ́yìn pàà ní fi pamọ́. Ó ní ọ̀rọ̀ rẹ ni mo fi pamọ́. Ó ń sọ nípa ọwọ́ tí Dáfídì fi mú ọ̀rọ̀ náà, èkíní. Ó ń sọ nípa wípé òun ò fẹ́ gbàgbé ọ̀rọ̀ yẹn. Ìgbà míì wà tó yẹ pé ẹlòmíì á sọ pé ẹ tó ń ṣe pé mi ò ń ka Bíbélì, mi ò kàn kí ń rántí nǹkan tí mo kà ní. A máa ń rí ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Ó sọ, Dáfídì ló ń sọ máa, ó ní pé ọ̀rọ̀ rẹ ni mo ṣe kí ni o, ni mo fi pamọ́. Òun fi síbi tóun ò ti ní gbàgbé. Ẹ jẹ́ ní tiẹ̀ wá yà yín lẹ́nu pé ṣé ẹ mọ̀ pé Dáfídì tá à ń sọ yìí kò ń ṣe pé bóyá Bíbélì táwa ní lónìí ipò náà ni o. Dáfídì ò ní o, nítorí pé láyé ìgbà tiẹ̀ wọn ò tí ì ṣe àtẹ̀jáde Bíbélì, kò tí ì sí ẹ̀rọ tí wọ́n fi ń tẹ̀wé tá à ń pè ní printing press láyé ìgbà tiẹ̀. Nítorí náà ìwé tàbí ọ̀rọ̀ Ọlọ́run tàbí òfin tó ń mọ̀, wọ́n máa ń lọ sínú tẹ́ḿpìlì láti lọ kà wọ́n. Bẹ́ẹ̀ ni, báwo ló ṣe wá mọ̀, báwo ló ṣe fi pamọ́ sí ọkàn àyà rẹ̀? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ò ní wípé ó kọ sórí, ó kọ sórí. Bí ọ̀rọ̀ yẹn ṣe ṣe pàtàkì tó fún un nìyẹn. Ó kọ ọ̀rọ̀ yẹn sórí débi wípé ó wá kọ sí ọ. Ṣé kí mo sọ fún yín wípé nǹkan tí a bá mọ̀, a lè ní ìṣípayá nípa ẹ̀. Ìtumọ̀ ìṣípayá, ìmísí, ìgbésẹ̀ kejì ni. Ìgbésẹ̀ kìíní ni pé kéèyàn kọ́kọ́ mọ ọ̀rọ̀ yẹn. Dáfídì sọ fún wa pé ó ní pé òun fi ọ̀rọ̀ yẹn pamọ́. Ó ní pé ọ̀rọ̀ rẹ ni mo fi pamọ́ lé àyà mi, yẹn ní ọkàn mi, kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ. Nítorí náà ó kọ́ àkọ́sórí ọ̀rọ̀ yẹn. Ìgbà míì wà tó jẹ́ pé Sátánì máa ń mú àwọn ẹ̀tàn wá wípé ó ti dàgbà ju ẹni tó ń kọ́ Bíbélì sórí lọ. Ṣé ní ọ̀pọ̀lọpọ̀ wa gan, àwọn tá a máa ń sọ pé kí wọ́n kọ́ ẹ̀kọ́ Bíbélì sórí, tá a máa ń sọ pé kí wọ́n kọ́ Bíbélì sórí, àwọn ọmọdé la máa ń ṣe fún. A ní pé ó yá kí ni ẹ jẹ́ á kọ́ wọn ní àkọ́sórí. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wa náà, àwọn ẹsẹ̀ Bíbélì tá a mọ̀ lónìí, ọ̀pọ̀lọpọ̀ wọn nípa àkọ́sórí ni wọ́n fi wá o. Nípa àkọ́sórí ni, tàbí ká máa gbọ́ wọn nínú ìwàásù, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní. Ṣùgbọ́n kò sí nǹkan tó burú wípé mo gbé Bíbélì, mò ń kọ́, mo sì ń kọ́ àwọn ẹsẹ̀ kan ní àkọ́sórí. Kò sí nǹkan tó burú ńbẹ̀. Ara pé èèyàn ń fi ọ̀rọ̀ rẹ̀ pamọ́ ní àyà èèyàn nìyẹn. Nítorí pé gẹ́gẹ́ bí mo sọ, ìmísí yóò wà fún nǹkan tó jẹ́ wípé a mọ̀, nǹkan tí a mọ̀. Nǹkan tí mo fẹ́ tún gbà wá níyànjú nínú ẹ̀kọ́ tòní ká tó parí ẹ̀, òní wípé tí a bá fi ààyè sílẹ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan míì ó gba ààyè yẹn. Ẹ já wo ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 27, yẹn ní ẹsẹ̀ 27. Ó ní bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi ààyè fún èṣù. Ìyẹn ni pé ó ṣeé ṣe láti fààyè fún èṣù. Tí ò bá ṣeé ṣe láti fààyè fún èṣù, kò ní sọ bẹ́ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi ààyè fún èṣù. Nítorí náà, ààyè yẹn ẹ jẹ́ ká fi sílẹ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run débi wípé èèyàn ò fi, tó bá tiẹ̀ wá sú wa débi pé a ti ka Bíbélì àti ṣàṣàrò nú ẹ̀, a lè máa play àwọn orin ẹ̀mí, àwọn orin tó jẹ́ wípé yóò tún fi ọkàn wa sínú ìwàláàyè Ọlọ́run. Bónígbàgbọ́ ti máa ń ṣe nìyẹn. Pàápàá jùlọ onígbàgbọ́ tó jẹ́ wípé ìfẹ́ Ọlọ́run, Ìwàláàyè Ọlọ́run, agbára Ọlọ́run tó jẹ́ pé ó ṣe pàtàkì sí. Ẹ jẹ́ á tún wo nǹkan kan tí Jésù Kristi sọ nínú ìwé Mátíù orí 12. Ìwé Mátíù orí 12, ó ní pé tá bá kà láti ẹsẹ̀ 43 títí dé ẹsẹ̀ 55, yẹn ní ẹsẹ̀ 43 títí dé ẹsẹ̀ 45. Ó ní nígbà tí ẹ̀mí àìmọ́ kan bá jáde kúrò lára ènìyàn, á máa rìn kiri ní ibi gbígbẹ, á máa wá ibi ìsinmi, kì í sì rí. Nígbà náà ni ó wí pé, èmi ó padà lọ sí ilé mi níbi tí mo ti gbé jáde wá. Nígbà tí ó sì dé, ó bá ó ṣòfò, a gbá a mọ́, a sì ṣe é lé ọ̀ṣọ́. Nígbà náà ni ó lọ, ó sì mú ẹ̀mí méje mìíràn pẹ̀lú ara rẹ̀ tí ó burú ju ohun tìkára rẹ̀ lọ. Wọ́n bọ́ sínú rẹ̀, wọ́n sì gbé ibẹ̀. Ìgbẹ̀yìn ọkùnrin náà sì burú ju ìṣáájú rẹ̀ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò rí fún ìran búburú yìí. Ṣé ẹ mọ̀ nígbà tí Jésù sọ wípé ìgbẹ̀yìn ọkùnrin yẹn wípé ó burú ju ìṣáájú rẹ̀ lọ, nǹkan tó ń sọ òun ni wípé tí àlàfo tó bá wà nínú ayé wa, ìyẹn ni wípé a ní àkókò lọ́wọ́ wa, a lo àkókò yẹn fún ọ̀rọ̀ Ọlọ́run, a sì lò náà fún àwọn nǹkan tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, kò ní í pẹ́ tí a ó fi bẹ̀rẹ̀ sí í lò fún nǹkan tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, nítorí wípé a ṣèpinnu láti fi nǹkan kan rọ́pò nǹkan tá a lé jáde kúrò nínú ayé wa. Tá a pé nǹkan tá a lé jáde kúrò nínú ayé wa, ó lè má ṣe ẹ̀mí nìkan, torí pé ẹ̀mí ni Jésù Kristi ń sọ ní báyìí, ṣùgbọ́n nǹkan tó ń sọ yẹn ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí ì ṣe ẹ̀mí náà. Ó lè jẹ́ bí àwọn ìwà, ó lè jẹ́ bí àwọn ìṣesí, àwọn ìrònú, àwọn nǹkan tó jẹ́ wípé kò bá ìfẹ́ Ọlọ́run mu, táwa náà sì mọ̀ tó wà nínú ayé wa. Ohun tá a bá lé àwọn tí àwọn nǹkan yẹn tá a bá dẹ́kun láti máa ṣe wọ́n, ṣùgbọ́n tó jẹ́ pé àkókò wa àti gbogbo àwọn àǹfààní tá à ń lò, tá a bá lò ó láti ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti fara wa jìn fún Ọlọ́run, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ò ní pé àwọn nǹkan tí a rò pé ó ti jáde nínú ayé wa yẹn, àwọn nǹkan yẹn ó padà wá. Kò ń ṣe pé yóò padà wá nìkan, yóò tún wá lágbára, yóò tún wá burú ju bó ṣe rí tẹ́lẹ̀ lọ. Yóò wá nira sí i láti gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ àwọn nǹkan yẹn, nítorí pé a bìkítà fún ọ̀rọ̀ Ọlọ́run. Ara nǹkan tí ó jẹ́ wípé ó ṣe pàtàkì nìyẹn, láti rí ara wa bọ inú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti ṣíṣe àṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.